Ẹ̀mí Ọlọ́run jọ̀wọ́ sọ̀kalẹ̀ wá. Kó wá darí ẹ̀ṣẹ̀ jẹ́ wá ọmọ rẹ̀. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tá lè ké sí. Káwa ọmọ rẹ̀ má bàa kíkú òjijì.
Ìwọ lólùgbàlà, ọba tí kò yí padà. Ọba títí ayé àtàní pẹ́kú. Kòrònà yìí pamọ́dé, bàbá ó dẹ̀ tún gbàgbà. Bàbá dárí ẹ̀ṣẹ̀ já wá ọmọ rẹ̀.
Kòrónà yìí pànìyàn.
Báwa gbẹ́sẹ̀ lé. Báwa lè sùn lọ.
Bó bá jẹ́ṣẹ̀ ló fà yìí.
Bàbá dáríjì wá. Báwa lè sùn lọ. Ká lè máa yíyọ.
Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ Ṣọlá nínú Bíbélì rí. Ìyẹn nílùú Íjíbítì lọ́jọ́sí. Bàbá ló fọwọ́ agbára rẹ̀ hàn lọ́jọ́sí. Kíkú àkọ́bí fi ṣẹlẹ̀ ní Íjíbítì o. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó fi ka ṣàìsàn lọ́jọ́sí. Bàbá wa fi sàmìyè sí wa lára. Kíkú yé pa wá mọ́, kárùn yè ṣe wá mọ́. Kí coronavirus kó yá tètè lọ. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Káké kan lọ́hùn kó bá wa fòpin sí. Síbẹ̀ ó dá wọn ọmọ Ísírẹ́lì sí. Àánú rẹ̀ pọ̀ kò láfiwé. Ṣàánú fún wa bàbá, báwa lè ṣù lọ. Coronavirus ó yá kó máa lọ. Corona yìí pànìyàn,
Báwa gbẹ́sẹ̀ lé.
Corona yìí pànìyàn,
Báwa lè sùn lọ. Àjàkálẹ̀ àrùn yìí ṣe wá léṣe. Dennis Amoni òun dí wa lọ́wọ́. Bàbá mímọ́ dákun jọ̀wọ́ bá wa fòpin sí. Torí everybody ló ń pariwo. Bóyá dákun tètè máa lọ. Kó kẹrù rẹ̀ o, òdìgbò. Kòrónà yìí pànìyàn, báwa gbẹ́sẹ̀ lé. Kòrónà yìí pànìyàn, báwa lè sùn lọ.
Ìṣọ̀lá, kòrónà yìí pànìyàn sẹ́,
Báwa gbẹ́sẹ̀ lé.
Kòrónà yìí pànìyàn,
Báwa lè sùn lọ.
Bó bá jẹ́ṣẹ̀ ló bá yìí,
Bàbá dáríjì wá, báwa lè sùn lọ. Ká lè máa níyọ.
Alex Ishola and Dennis Harmony, Sunder Fame Films and Records.